Àbúrò tó kó sí kànga lẹ́gbọ́n ẹ̀ fẹ́ẹ́ yọ tóun àti bàbá onílé fi tún kú síbẹ̀ lọ́sùn. Èèyàn mẹ́ta ló gbẹ́mìí mì nínú kànga kan lágbègbè Aláró Onígbín nílùú Owódé-Ẹdẹ nípínlẹ̀ Ọ̀sùn láàárọ̀ ọjọ́ Etí Fúrádìe ọ̀sẹ̀ tó kọjá. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà ní Adébáyọ̀ Olúwaṣínà tí wọ́n ń pè ní Pásítọ̀ jẹ́ ẹni ọdún 46, Lateef Adédìran jẹ́ ẹni ọdún 22 àti Wàlíù Adédìran tóun jẹ́ ẹni ọdún 31 ni wọ́n pàdé ikú òjijì nínú kànga tó wà níwájú ilé tí pásítọ̀ náà ń kọ́ lọ́wọ́. Gẹ́gẹ́ bí ẹnìkan ládùúgbò náà tí kò fẹ́ ká dárúkọ òun ṣe ṣàlàyé, iṣẹ́ bíríkìlà ni Wàlíù àti àbúrò rẹ̀ Lateef ń ṣe. Iṣẹ́ ajé yìí náà ló gbé wọn dé Owódé Ẹdẹ lọ́jọ́ ìṣẹ̀lẹ̀ yìí. Ó ní ìfami tí wọ́n fi ń fa kànga yìí ló já sínú kànga. Lateef tó ń fami lọ́wọ́ sì bọ́ sínú rẹ̀ láti yọ́ jáde, ṣùgbọ́n kò lè jáde mọ́. Ìdí nìyí tí Wàlíù tó jẹ́ ẹ̀gbọ́n rẹ̀ náà fi kó sínú kànga láti yọ Lateef, ṣùgbọ́n ṣe lòun náà dákẹ́ síbẹ̀. Èyí ló fà á tí pásítọ̀ fúnra rẹ̀ fi pinnu láti wọnú kànga ọ̀hún, ṣùgbọ́n òkú àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni wọ́n padà gbé jáde. Agbẹnusọ fún àjọ panápaná nípìnlẹ̀ Ọ̀ṣun, Ibrahim Adékúnlé, fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀. Ó ní gáàsì olóoru kan, ammonia gas, tó wà nínú kànga ọ̀hún ló ṣekú pa wọ́n. Adékúnlé ṣàlàyé pé lójú ẹsẹ̀ tí wọ́n pe àjọ panápaná làwọn débẹ̀, tí àwọn pẹ̀lú àwọn ọlọ́pàá A Division nílùú Ẹdẹ sì jọ kó àwọn mẹ́tẹ̀ẹ̀ta jáde nínú kànga náà. Ó ní nígbà táwọn kó wọn dé ọsibítù kan ni àwọn dókítà fìdí rẹ̀ múlẹ̀ pé àwọn mẹ́tẹ̀ẹ̀ta ti jáde láyé. Lójú ẹsẹ̀ ni wọ́n sì kó òkú àwọn mẹ́tẹ̀ẹ̀ta fáwọn mọ̀lẹ́bí wọn.